Tí a máa ń sọ lélẹ̀, Ìbàdàn la wà yìí o, ṣùgbọ́n oko tí wọ́n ti dá, oko tí wọ́n ti gbin àwọn iṣu yìí, ẹ rí báyìí, kásítà kékeré wọ́n fi kó wá, Ìgàngàn ẹni wọ́n ti kó wá. Ara tá à ń sọnù pé ọpẹ́lọpẹ́ Sunday Ìgbòho, Ìgbòho òòṣà, nígbà tí wọ́n lọ, tí wọ́n lé àwọn darandaran àtàwọn darandaran àtàwọn dánàdánà àtàwọn apààyàn kù ń bẹ̀. Ìní báyìí ṣe ti rí iṣu lẹ̀ ń wò yìí, ìní ara ẹ̀ nílẹ̀, ara àwọn iṣu ńlá ńlá lánìí. Ọ̀yà, gbé gbélé gbélé òkè kí wọ́n rí gbélé òkè. Ṣe ti rí báwọn? Ara àwọn iṣu ni iná ló pọ̀ yìí. Lára àwọn iṣu ni onílẹ̀ Yorùbá nù o. Tẹ́lẹ̀, Àbújá là ń lọ. Tá a bá lè ṣe tí gbogbo ilẹ̀ Yorùbá bá sì kí ọ, iṣu wa láàmú jẹ, ata wa láàmú jẹ, epo wa láàmú jẹ, ẹ̀wà wa láàmú jẹ, ìrẹsì wa láàmú jẹ. Anílẹ̀ tí ń gbìn ìrẹsì ní ìrẹsì oríṣiríṣi. Ara tí Gbòho ṣe nu. Ṣé àwọn ará bíi ṣé wọ́n ó ṣépè fún Gbòho ni àbí wọ́n ó ṣàdúrà fún? Tó bá wù yẹn gbọ́, tó bá wù yẹn mọ́ gbọ́. Ẹja pawọ́pọ̀ kájọ ṣe kétò ààbò ó dáa, ká láwọn dáràndáràn kúrò nílẹ̀ Yorùbá. Ẹnu ní ìsìn, àwọn ará gàngàn ni wọ́n ń gbádùn ní ìsìn báyìí. Bó ti wá sí wá rí báyìí, Ọlọ́run ó ṣàánú wa ni.